Hello, hello. Ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí ó jẹ́. Mo gbé ẹ̀rín kéékèé wá fún yín nípa Kábíyèsí àti Naomi àti ìyá onífá. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé olórí Mariam àti Ashley wọ́n fẹ́ dáràn tán lọ gbé toy gun tí wọ́n rò, tí gbogbo èèyàn rò pé bóyá ìbọn gidi ni. Wọ́n ní wọ́n chase Naomi kúrò ní kíni. Gbogbo iṣẹ́ wọn, iṣẹ́ tí ọba Frederick rán wọn, òun ni iṣẹ́ kí iṣẹ́ tó ń jẹ́. Pé kí wọ́n ṣe nǹkan tí Naomi máa sọ pé òun ò ṣe mọ́. Kó òun sáré lọ, kó òun lọ sákúrẹ́, kó òun lọ bẹ̀bẹ̀ fún marriage láti fẹ́ ìyàwó oníyàwó. Àwọn eléṣù. Èmi ti rò pé bóyá gbogbo tí Frederick yẹn, àbí ọba Frederick, gbogbo nǹkan tó, àwọn tó jẹ́ pé èṣù yìí ń ṣe wọ́n. Wọ́n ní Kábíyèsí sọ pé tó bá sọ pé òun fẹ́ gba ìyàwó òun, èpè ló máa pa òun máa pa dànù. Ṣé ṣáyé nìyẹn? Àwọn ẹni ìyà. Lọ́ bá ní, nígbà tí wọ́n ti lé Naomi lọ sákúrẹ́, ìyẹn àwọn olórí méjèèjì, kọ́wọ́ tó tẹ̀ wọ́n kí Kábíyèsí tó ní kí wọ́n lọ gbé wọn tì mọ́lé. Wọ́n nígbà tí ìyá onífá wá dé sáàfin. Wọ́n ní ìyá onífá dé. Wọ́n ní ojú tó ti Kábíyèsí rí ni kì í ṣe kékeré. Wọ́n ní ìyá onífá ní Kábíyèsí, Naomi ńkọ́? Ó ní hà, pé òun kàn fẹ́ pé ìyá onífá pé ètò tí Mariam àti Ashley pa tán lọ gbé ìbọn tán fi lé Naomi káàkiri bí Naomi ṣe sá lọ sí Àkúrẹ́ ni pé Naomi ò tí ì dé. Wọ́n ní ìyá onífá ní Kábíyèsí, ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu ìyá Bínkíni. Àwọn olórí lé Kábíyèsí, wọ́n lé ìyàwó ẹ̀, wọ́n fìbọn lé Naomi kúrò láàfin. Ó dẹ̀ wá jókòó, ó rí nǹkan sọ sí i. Wo, nígbà tó bá ṣẹlẹ̀ tán, má pè mí o. Mi ò ní bá ẹ dá sọ̀rọ̀ ẹ̀. Kí ló ń sọ tó ń dùn lẹ́nu? Àwọn olórí wọ́n lé Naomi lọ nítorí pé wọ́n náà fi ìbọn. Ha! Wọ́n ní ìyá onífá ní wo. Ó ní mo rẹ́rìn. Mo rẹ́rìn nígbà tó bá délẹ̀ tán, tó bá wá kó wá ní kó lọ pè ìyá onífá. Wọ́n ò ní dẹ́ lóhùn. Wọ́n máa máa wò ẹ́ ràn, wọ́n dẹ̀ máa fi ẹ́ ṣẹlẹ́yà ni. Ìsọkúsọ. Wọ́n ní àwọn olórí Ashley àti Mariam wọ́n fi ìbọn lé Naomi lọ. Ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń wò pé tí ẹlòmíì tó bá gba ìyàwó ẹ̀, tóun bá gbọ́ pé now, ṣé o rí pé opportunity ni nǹkan tí wọ́n ṣe yẹn? Ọmọ tó ti sọ pé ààfin yẹn ti sú òun, tó ṣe kì í tẹ́ bá disturb Naomi jù, pé Naomi máa wá bí gbà ó. Kò ní sọ pé torí pé ó ti nífẹ̀ẹ́ òun ti ṣe kíni o. Nígbà tó ń ṣe oríṣìíríṣìí fún òun, ó Kábíyèsí, ó rí nǹkan ṣe sí i. Ó gbé mi, ò dẹ̀ tú wọ́n dànù. Àwọn ọ̀daràn tó wà láàfin tó ń da Kábíyèsí àti Naomi láàmú. Pé Kábíyèsí, wá, ó jókòó ní wọ́n sọ pé wọ́n gbé ìbọn, ẹ ò lọ mú ìyàwó ẹ̀ padà. Pé tó Naomi bá lọ, mi ò ní bẹ̀bẹ̀ Naomi, mi ò ní bẹ̀bẹ̀ Naomi. Torí ọmọ yẹn, nǹkan tó ju ẹ rí, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Naomi ti try. Tí ẹnìkan bá he Naomi báyìí pé sàárà ló ṣe o, òun ò ní bẹ́ẹ̀ dá sí torí ọmọ yẹn ti try jù fún ẹ. Wọ́n ní ṣe ni Kábíyèsí ní, ẹ́ ìyá onífá, nǹkan tí ẹ̀ ń sọ yìí, ẹ má ṣe erékéré o. Wọ́n ní ṣe ló dàbí pé Kábíyèsí, pé ìyá onífá ṣí Kábíyèsí létí tó tó á ṣí lójú. Pé kí ni nǹkan tí Kábíyèsí sọ fún òun tó ń dùn lẹ́nu Kábíyèsí. Tí Naomi bá lọ, tó bá lọ mọ́ ẹ lọ́wọ́ pẹrẹ, tọkùnrin mi bá he pé sàárà ló ṣe. Wọ́n ní ṣe ni Kábíyèsí, wọ́n ní, "Eish!" Pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Pé bó ṣe pé àwọn entourage ó yá, Àkúrẹ́ yá. Kítíkítíkítí wọ́n kàn kó sí mọ́tò pé Kábíyèsí lọ gbé ìyàwó ẹ̀. Ó lọ sákúrẹ́, ó fẹ́ lọ gbé ìyàwó ẹ̀ padà. Wọ́n ní ṣe ló dàbí pé ojú Kábíyèsí wá là. Etí ẹ̀ wá ṣí pé, "À!
Pé kí ló ń jẹ́? Kí ni kíní kan? Orin àkúnlẹ̀bọ àbí àkúnlẹ̀kọ. Má kọjá mi olùgbàlà, kì í ṣe orin àkúnlẹ̀kọ. Wọ́n ní bí kábíyèsí ṣe tú sí ọ̀nà kíní nìyẹn tó lọ gbé ìyàwó ẹ̀ ní Àkúrẹ́. Ó fẹ́ gbé padà sáàfin, wọ́n ní kábíyèsí ti lọ. Ah! Wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní ìyá onífá kìlọ̀ fún pé ìyá onífá wá fi kábíyèsí rẹ́rìn. Pé àánú ẹ̀ ṣe mí. Tó bá tó wá pè mí pé Naomi ṣe kíní kan kí n wá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká òun gan máa sọ fún ká máa sọ fún Naomi pé wò nǹkan tó da gan-an ni ó ṣe yẹn. Ó lóun ò ní bá dára kábíyèsí dá sí. Bí ìgbà tí wọ́n ṣí kábíyèsí lójú. Wọ́n fi nǹkan dí lójú tẹ́lẹ̀. Ah! Kíní kan, ká yọ́ ní bí ìyá onífá kan ṣe sọ̀rọ̀. Tọ́ báyìí ṣe kábíyèsí, ó di fóònù lọ bá ìyá mi. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, pé a fi ṣe. Àwọn náà dà. Wọ́n láwọn olórí. Wọ́n fi ìbọn dé kábíyèsí, wọ́n fi ìbọn dé Naomi. Kábíyèsí náà dẹ̀ jókòó sáàfin. Wọ́n á ní report fún ìyá onífá. Well, ẹni ká fi sí ẹni ká dákẹ́. Ṣé rí gbogbo nǹkan tó ń lọ láàfin yẹn? Tá bá wò ọ̀tún, tá wò òsì, tá wò òkè, tá wò ilẹ̀. Ọlọ́run ló máa bá kábíyèsí yanjú ẹ̀. Torí a gbọdọ̀ máa sọ wípé kábíyèsí o, nǹkan tí ẹ ṣe ò dá. Láíláí. A gbọdọ̀ sọ fún bàbá yẹn pé nǹkan tó ṣe ò dá. Ọlọ́run ló máa ṣe ìyanu. Ṣé rí àwọn tó ń ṣe felege felege. Wọ́n fẹ́ kí wọ́n lọ gbé toy gun, tó à ṣe toy gun ni. Wọ́n fi ń harass Naomi. Ó dìgbà náà nà. Naomi, ẹ̀rín tí ẹ̀ ń pa mí. Nígbà mo gbọ́ pọ́n ní toy gun, ah, àrífín yẹn máa pọ̀ o. Wọ́n kàn rín kábíyèsí fín. Kí ni kábíyèsí fẹ́ ṣe? Kábíyèsí, kí lẹ rí lára àwọn olórí? Káwọn olórí yìí gẹ́gẹ́. Ọlọ́run á fún yín ṣe. Á bá yín lé wọn dànù. Á bá yín tì wọ́n kúrò. Ah, kò sí problem. Ààbò Ọlọ́run á dájú lórí Naomi àtàwọn ọmọ ẹ̀. Agbára Kristi. Ọba Frederick wọ́n ròyìn pé wọ́n nígbà tí kábíyèsí dé, tó dé Àkúrẹ́ pé wọ́n bá ọba Frederick tó tún wà. Ah! Wọ́n ní kí ni ọba Frederick sí? Kó wá sọ pé ìwọ ọmọkùnrin kí ló tó wá ṣe ń bí? Wọ́n ní ṣe ló wá bẹ̀bẹ̀ pé kí ìyá Naomi ó gbà kóun kúkú máa mú ká, ó máa mú kán fóun ní Naomi, pé òun lòun lè tọ́jú Naomi, pé ọba Ọọ̀ni ò lè tọ́jú Naomi. Ẹ rárìn fín. Wọ́n ní kábíyèsí sọ pé kò sí ẹni tó lè gba ìyàwó òun àfi tó ń tàn bá fẹ́ kú tó fẹ́ fi kú ṣèfàjẹ́. Wọ́n ló ferege. Wọ́n láwọn people yẹn, àwọn ìyá Naomi àti Naomi pé ẹlẹ́yà tó ń fi ọba Frederick ṣe. Wọ́n ní ẹlẹ́yà, ọba ní ẹlẹ́yà. Àwọn olórí ló dẹ̀ ń fún láyé jẹ láti máa sọ̀sọkúsọ pé kábíyèsí ò fẹ́ Naomi, Naomi ò fẹ́ kábíyèsí. Torí ẹ̀ lọ́ ṣe ní guts tó fi ń súnmọ́ bèbè ikú. Torí bèbè ikú ni máa pè. Wọ́n ò lè mọ̀ pé Naomi ò ṣe ẹran tó rọ̀. Naomi ìríjú Ọlọ́run ni. Nígbà tí Ọlọ́run bá máa strike gbogbo àwọn oníbàjẹ́ tó ń ṣe ìranù, tó ní àwọn ń ṣayé. Ó dìgbà náà nà. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé ìborùn yìí sétí ìgbọ́ yín. Nígbà tí ìyá onífá sọ fún kábíyèsí pé àánú ẹ̀ ṣe mí tó bá lọ mú ìyàwó ẹ̀, tó ní tó bá, kóhun tó ṣẹ́jú pé tó bá lọ mú ìyàwó ẹ̀, ó kàn fi tiẹ̀ ṣe, ó fi ìyàwó ẹ̀ ṣe sára. Pẹ̀lú gbogbo yọ̀bọ́kẹ́, yọ̀bọ́kẹ́, yọ̀bọ́kẹ́ tó tí kábíyèsí ò tiẹ̀ fi, tí ó serious lórí Naomi àti àwọn olórí tó kó sáàfin. Ọlọ́run á bá kábíyèsí ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá wa fi tó kù sí comment section. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.